Ta ló kó ìbásùn fún Àǹtí Àjàrà tó fi dolóyún o? Ariwo tó gborí ayélujára kan ní o. Gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, ṣe mọ̀pá Àǹtí Àjàrà wà níléèwòsàn wọn láǹtí Àjàrà lóyún ni o. Èyí lohun tó ṣẹlẹ̀. Àwọn kan ti kóra wọn jọ, wọn láwọn fẹ́ fọlọ́pàá gbé Adétóun eléyìí tó gbé àṣírí Ìyá Aládùkẹ́ aya Fẹ́mi jáde síta ọ̀tọ̀. Ibi ọ̀rọ̀ dé dúró ni o. Wàsílà Coded tó support Adétóun pẹ̀lú àṣírí Ìyá Aládùkẹ́ tó gbé sórí ayélujára, òun náà ti gba ṣéǹjì rẹ̀ o. Ó ti gba èsì ọ̀rọ̀ rẹ̀ lórí ayélujára lọ́dọ̀ àwọn online lọ. Báyìí làwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní compare ìgbéyàwó Ọdúnládé Adékọ́lá àti Ìyá Dífọ̀ pẹ̀lú ìgbéyàwó Fẹ́mi Adébáyọ̀ àti Ìyá Aládùkẹ́. Èyí lohun tí wọ́n tó ń sọ. Mercy Aigbe ti padà bóde sọ̀rọ̀ báyìí o, látàrí drag táwọn èèyàn ń drag lórí ayélujára pẹ̀lú fíìmù tó ń gbé lọ sí sinimá láìpẹ́ yìí o, pẹ̀lú bóun àtọmọkùnrin kan ti ń lọ mọ́ra wọn. Èyí lohun tí Mercy Aigbe sọ o. Tọ́ Mercy Aigbe ti sọ̀rọ̀ bóde o pẹ̀lú fọ́nrán eléyìí tó tún káàkiri pẹ̀lú bí Mercy Aigbe ṣe ń lọ́mọkùnrin kan lórí fọ́nrán tá a rí. Mercy Aigbe pé fíìmù làwọn act ó gẹ́gẹ́ bí character tí wọ́n ní kóun ò kópa ni o. Wọ́n mọ̀ pé òun good ń bẹ̀ ni wọ́n fi fi òun síbi ìkópa tóun kópa yìí. Kò sí sínú wípé bóyá òun ní mutual feelings sí ọmọkùnrin náà o, rárá o. Ó wípé ọkọ òun sì trust òun 100% ní, kódà ó trust òun dójú àmì, bẹ́ẹ̀ lòun náà sì trust ọkọ òun. Ó lé eléyìí kò wá dífá fún kẹ́ ẹ máa fi eléyìí throw shade sọ́kọ òun ní rárá o, tàbí kẹ́ ẹ wá máa sọ fún un wípé tọ́ ìtayà rẹ̀ ń dánwò. Ó ló trust òun gan-an débi wípé ó mọ̀ pé òun ò lè ṣerú nǹkan báyìí fún un. So bí Mercy Aigbe ṣe bọ́ síta láti sọ̀rọ̀ làwọn olólùfẹ́ rẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní sọ wípé ó ṣẹ̀ṣẹ̀ yé wa ni àmọ́, because fọ́nrán eléyìí tó ń káàkiri nípa Mercy Aigbe yìí, ó bù àyà pọ̀ pẹ̀lú ọmọkùnrin tí ń lọ́mọ. Fíìmù ni wọ́n ń ṣe o, kò sì sí nǹkan kan tó da òun àtọmọkùnrin yìí papọ̀. Bẹ́ẹ̀ ni inú ọkọ rẹ̀ náà sì mọ̀ sí, nínú tòun náà sì mọ̀ sí, torí ọkọ òun mọ̀ pé fíìmù lòun ń kópa o, iṣẹ́ tóun sì ń ṣe tóun fi ń jẹun nìyẹn. Òun ò ní mutual feelings fún ọmọkùnrin náà. Àwọn ènìyàn ti bẹ̀rẹ̀ sí ní ṣe àfiwé ìgbéyàwó Fẹ́mi Adébáyọ̀ papọ̀ mọ́ ìgbéyàwó Ọdúnládé Adékọ́lá lórí ayélujára báyìí o. Ni wọ́n bá mọ̀ gbé fọ́tò Ìyá Dífọ̀ jáde, wọ́n ní àsọdúnládé Adékọ́lá mọ́ tí ń ṣe tó fi lọ́ọ́ fi ọmọ CAC tọ́já létí jọjá lọ́rùn, no makeup, no earring, ṣùgbọ́n rẹwà. Làwọn èèyàn bá ń wí pé kò sírú tí wọ́n ṣe lè drag ọkọ rẹ̀ tó ìyẹn Ọdúnládé Adékọ́lá lórí ayélujára. Ẹ lè gbọ́ kí Ìyá Dífọ̀ fọwọ́n pínpín báyìí lórí ayélujára o. Bí wọ́n ṣe ń sọ pé ìyẹn Aládùnkẹ́ ń lọ sórí set láti lọ bọ́kọ rẹ̀ jà, ó ti mọ̀ wípé actor lọ́fẹ̀ẹ́, actor tó go rẹ̀ sì tàn káàkiri gbogbo àgbáyé, táwọn èèyàn mọ̀ káàkiri ìlú ìlú mọ̀ọ́ká lọ́fẹ̀ẹ́, ó yẹ kó o ṣe mí dọ́. Làwọn èèyàn bá mọ̀ bẹ̀rẹ̀ sí nípa àkíyèsí yẹn Aládùkẹ́ pé kápọ́ bá wá lè ní sùúrù bí aya Ọdúnládé Adékọ́lá ní, irú gbogbo wàhálà rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ yìí kò bá mọ̀ ti ṣẹlẹ̀. Lóòótọ́, ọmọkùnrin tó fẹ́ ọjọ́ máa rẹwà ọkùnrin èyí tó tún lówó lọ́tọ́ tún wá lókìkí, àwọn obìnrin ọmọ dùn lóòótọ́, ṣùgbọ́n báyà rẹ̀ bá lè ní sùúrù, tó sì lè fọkàn balẹ̀, tó lè fara balẹ̀, ilé náà ní kúkú ń bọ̀. Ẹ́ báyìí la mọ̀ sí rí lórí ayélujára táwọn èèyàn sì ń compare ìyẹn Aládùkẹ́, ìyẹn aya Fẹ́mi Adébáyọ̀, pẹ̀lú aya Ọdúnládé Adékọ́lá, ìyẹn Ìyá Dífọ̀ tọ́. Èyí la tún ní lórí ayélujára ta ní ká mú wá sí tìgbọ́ ẹ̀yìn náà. Wàsílà Coded tiẹ̀ ti padà gba wòtòwòtò lọ́dọ̀ àwọn online in-law látàrí bá a ṣe rí tí ń kanrin mápá Adétóun tó gbé àṣírí yẹn Aládùkẹ́ bọ́ síta lórí ayélujára o. Làwọn èèyàn bá ní ṣé n tí Adétóun ṣe sókọ́lé ni, àbọ̀ ra mọ́tò, àbí tó ṣe dáa ìní wo Wàsílà Coded wá bọ́ síta. Làwọn èèyàn bá sí fáìlì tiẹ̀ náà o, ni wọ́n bá bẹ̀rẹ̀ látòrí ìgbéyàwó tiẹ̀ náà, gbogbo bí gbogbo wọn ní abájọ. Àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní fún Wàsílà Coded jẹ ní gbàsgbòs lórí ayélujára látàrí bá a ṣe rí i pé ó support ìyá Adétóun tó gbé Voice note ìyẹn Aládùkẹ́ jáde sórí ayélujára tọ́. Èyí lè tó ń ṣẹlẹ̀ lórí ayélujára lọ́wọ́ báyìí. Kí lẹ́yìn rí sí, ẹ̀yin olólùfẹ́ wa? Àwọn kan ti kóra wọn jọ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Wọ́n ní níṣe làwọn fọlọ́pàá gbádé tó ń wo. Wọ́n ní ọlọ́ record èèyàn láì ṣe pé ẹnìyẹn mọ̀. Wọ́n ní bàbá ẹ̀ṣẹ̀ ní lọ́ndà òfin o. Tó o bá lọ record ẹnìkan láì ṣe pé ẹnìyẹn bá mọ̀ sí, ó yẹ kí wọ́n fi jàǹtò òfin gbé. Wọn bá kóra wọn jọ pọ̀, wọ́n ní ó di dandan kí wọ́n arrest Adétóun o. Báwo ló ṣe lọ́ mọ́ record yẹn Aládùkẹ́ tí ò ṣe pé ó mọ̀ sí tọ́? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa ń support ìyẹn Aládùkẹ́ lórí ayélujára. Báwọn kan ṣe ń pariwo nìyẹn pé kò sóbìnrin tí ò lè ṣerú ẹ o. Lásìkò tí inú bá ń bí obìnrin gan, kódà bó tẹ̀ lè jẹ́ pé ọ̀rọ̀ tí ń sọ nínú àsìkò bẹ́ẹ̀ tí Adétóun record, bó tilẹ̀ jẹ́ pé kò lè ṣe, torí pé bínú bá bí obìnrin tán lóòótọ́, kò sédè, kò sọ̀rọ̀ tí ò lè jáde látẹnu wọn wá. Èyí ló fa tó ṣẹlẹ̀ sí yẹn Aládùkẹ́. Kì í ṣe pé mí ní tó fẹ́ ṣe Tádé tó ń fi record ẹ̀ tó sì fi ba ayé ọmọ yìí jẹ́ lórí ayélujára. Wọ́n bá ní ládàlá o, àfikọ́ ọlọ́pàá gbadé tó ẹnu ẹ̀ la tó wà báyìí o. Ọ̀ kẹ́kẹ́ bẹ́ẹ̀ sì mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré ló ti bọ́ síta láti wá tọrọ fún Àǹtí Àjàrà o, pẹ̀lú fídíò kan tí wọ́n gbé sórí ayélujára lóòótọ́, tó sì ṣòwò pé Àǹtí Àjàrà ọmọ gbádùn lóòótọ́, wọ́n wà nílé ìwòsàn, kọ́dà ọ́ksíjìnì fi ń mí o. Ìyanu Network ló tú àṣírí, ló jẹ́ àmọ́ tí ń ṣẹlẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn rò pé bóyá skit wọn tiẹ̀ ń ṣe ni, wọn ò tiẹ̀ fi, wọn ò tara, wọn ò kópa dáadáa láti dá owó fọmọbìnrin yìí. Ìyanu Network ló wá jẹ́ ká mọ̀ pé tọ́ Àǹtí Àjàrà mọ̀ lóyún ni, ń ló fa gbogbo rògbòdìyàn yìí o, pé káwọn èèyàn dákun, àwọn òṣèré ti sáré sọ̀tún sáré sósì, ilẹ̀ ti gbẹ́ni ìlà fi nílò ìrànlọ́wọ́ àwọn òṣèré mìíràn àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà pẹ̀lú àwọn fans Àǹtí Àjàrà o. Báyìí ní Ìyanu Network ti ṣàlàyé, làwọn èèyàn bá gbọ́rọ̀ parí pé tọ́ òpònú wo gan-an ló dá wàhálà ilé sílẹ̀, èló gan-an lòun gan ti ná tó wá mú Àǹtí Àjàrà tó kó bá sùn fún. Làwọn kan wá wípé ó ti dàgbà, òun náà máa tó lọ́mọ, òun náà sáà máa gbèrò bó ṣe dọlọ́mọ. Àwọn èèyàn ní pẹ̀lú health condition rẹ̀ yìí, kò bá ti seek fún surrogacy ẹ́n. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn máa ń sọ lórí ayélujára lórí Àǹtí Àjàrà báyìí, pàápàá lórí ọmọkùnrin tó kó bá sùn fún àǹtí yìí gan-an tó fi di olóyún, tó wá mú kí health condition rẹ̀ wá worsen débi wípé wọ́n ti náwó nára, wọ́n sì tún ń tọrọ owó fún ọmọbìnrin yìí lórí ayélujára. Báyìí làwọn èèyàn mọ̀ ṣe ń sọ lórí ayélujára báyìí tọ́ lóòótọ́ làǹtí Àjàrà ò gbádùn o, tó sì wà nílé ìwòsàn, ṣùgbọ́n àṣírí ti padà tú síta pé tọ́ Àǹtí Àjàrà lóyún ni o. Ẹnu ẹ̀ la wà báyìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Àǹtí Àjàrà nílé lóko lódò tọ́, ẹ jọ̀ọ́, ẹ ràn Àǹtí Àjàrà lọ́wọ́, ẹ já save rẹ̀ o látàrí condition tó bára rẹ̀ báyìí. Bẹ́ẹ̀ làwọn èèyàn sì ti ń pariwo pé ẹ wá gbójú ọmọkùnrin tó kọ́ Àǹtí Àjàrà sínú wàhálà hílàhílo yìí náà jáde sórí ayélujára kí ayé róhun náà jàǹtó. Tọ́ ìyẹn olólùfẹ́ wa nílé lóko lódò, ojú tẹ̀ fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ̀ sì fi ń gbọ́ wa ò ní di ẹ̀ ní rí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ. Ẹ jọ̀ọ́, ẹ tẹ̀lé wa lórí ìkànnì yìí ó kẹ́sì tó lè máa jẹ̀gbádùn bó ṣe ń lọ mìíràn lágbo àwọn òṣèré. Ẹ ṣé púpọ̀ fún àsìkò yìí o.